Afẹ́fẹ́ ń fẹ́ lẹ̀lẹ̀, igi oko ń mú jòjò. Bọ́sán bá já, ọ̀run yóò sì dọ̀pá.
Let us stabilize breathing. Yes, sir. CPR. 29, 30. Let me have a cotton wool. Checking the breathing.
All right, sir.
Go. It's with us. Let's go. Again. 1, 18, 19, 20, 21, 26, 27, 28, 29, 30. Okay. Dissecting present.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọkọ mi dà, ọkọ mi ńkọ́?
Ta ni ọkọ yín?
Ah, Múyìwá lọkọ mi.
Wọ́n wà ní theatre room, wọ́n ṣe operation fún
Ah, operation, ẹ jọ̀ọ́, bọ́ ni wọ́n ti bá?
Orí ló ti bá.
Orí! Ah, àǹtí mi mo dáràn. Àǹtí mi mo dáràn. Orí ni mo ti bá mi. Orí ni mo ti Àdúrà ló ti bá, mo dáràn.
Àdúrà ni kẹ́ máa gbà. Ẹ take it easy, ma. Ẹ ṣáà lọ jókòó.
Kí ló jókòó?
Ẹ lọ jókòó.
Mo dárò, orí ó ti bá tèmi ti bá mi, tèmi ti bá mi. Ah, tèmi ti bá mi.
Mom, is Daddy going to be okay?
Your daddy must be okay o. Your daddy must be okay. Àǹtí mi, mo ìwà gbọ́dọ̀
kú. Ṣe lágbára Ọlọ́run, ọkàn ẹ̀ balẹ̀. Ó dẹ̀ ní sùúrù, kò ní kù jọ́.
I'm hag controlled. Let's close now.
Great. Switch on. Cut it. Cut. Cut.
Doctor!
Defibrillator now. Right now. Fast! 28, 29, 30.
One, two.
Time of death, 5:34. Packing.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ má fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà. Ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Aya rere, ọmọ rere, ẹ̀yin ayé ẹ mọ́ sọ wọ́n dẹbí ẹlẹ́bí. Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. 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 Hey. Sàmìyẹ, Sàmìyẹ.
Calm down, calm down. We tried everything. We did all we could, but unfortunately we lost her.
Number 1030.
Eh? Àlejò, ta ni?
He said T1.
Took her long enough. Kí ló dé tó fi jẹ́ pé ìwọ ló wá? Adégòkè dà?
Senator were very busy. And I expect kí senator wá síbi bíbá yìí náà. Torí
Torí politics àbí?
Tá a bá rà dán, á fò bẹ́ṣẹ́ bọ́. Ó yẹ kẹ́ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, senator lẹ́ ń rí. Mo dẹ̀ máa jíṣẹ́ yín fún wọn accordingly.
Anyways, nǹkan tí mo fẹ́ rí Adégòkè fún ni wípé kó mọ bó ṣe máa yọ èmi àti ọmọ mi kúrò ní bíbá yìí. Torí bíbá yóò yé èmi àti ọmọ mi.
Well, ma'am, with due respect, kí lẹ feel pé senator fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Your case has been closed. Adájọ́ ti dájọ́ already. In fact, wọ́n reject case yìí ní court of appeal. Báwo lẹ ṣe wá lérò wípé senator lè yọ yín kúrò níbi tẹ́ wà yìí?
Adégòkè ni kó mọ bó ṣe máa yọ mí kúrò níbi tí mo wà yìí. Ìyẹn ò kàn mí.
Well, senator ò ní lè ràn yín lọ́wọ́ lásìkò yìí o.
Kò tó bẹ́ẹ̀.
Kí lẹ wí?
Mo sọ wípé Adégòkè ò tó bẹ́ẹ̀ láti fi èmi Fèyíṣará sí bíbá yìí. Because if I go down, goes down.
Ẹ máa gbà mí kẹ́, lady má bàjẹ́ gan ni. Ṣé bí Adégòkè náà ló ń bá sọ̀rọ̀ báyìí?
Human trafficking, money laundering from foreign shell companies, the pipeline from Guinea. Should I go on? Should I continue?
Those are serious allegations.
They are not allegations. I have documents, video footages, bank records. Gbogbo ẹ̀ pátápátá ló wà ní ìpamọ́ mi. Now, tell your senator that if she doesn't do what I want, we be burn together. She has two choices. Either to free me or we go down together. Adégòkè, mo mọ̀ pé o lè gbọ́ mi. Mo mọ̀ pé o lè gbọ́ mi dáadáa. Gbogbo nǹkan tó ṣe tí ilé fi jóná, gbogbo ẹ̀ pátápátá ni máa release síta.
Ẹ máa gbà mí kẹ́, ọmọ ìtúkà mi ṣá. Galigali ọmọ Fèyíṣará ẹ̀ máa pọ̀ gan. Galigali ẹ̀ máa pọ̀ o. Nínú àhámọ́ tó wà yẹn ló ti ń lé fùrù kọ̀kọ̀ tó ń lé fùrù kọ̀kọ̀. Ṣé mi Adégòkè ló yẹ kó máa dánrù gbogbo nǹkan báyìí pẹ̀lú? Èmi obìnrin bí ọkùnrin. Kò sí wàhálà, á bá mi bẹ̀.
Ma'am, what's the next line of action?
Let's go. Drive.
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ Sí. Ẹ jọ̀wọ́, ẹ mọ́ fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà. Ẹ̀yin ayé, mọ́ sọ wọ́n dẹ̀bi ẹlẹ́bi. Aya rere, ọmọ rere. Ẹ̀yin ayé, ẹ mọ́ sọ wọ́n dẹ̀bi ẹlẹ́bi.
Ojú tó rí yín gbó o. Mo dẹ̀ mọ̀ pé àgbà tó ń sáré nínú ẹ̀kàn tí nǹkan ò bá le, definitely ó ń lé nǹkan ni.
Ah, Àkànjí, ọjà náà nǹkan ló lé mi débi. Mo nílò ìrànlọ́wọ́ ẹ ní lórí ọ̀rọ̀ arábìnrin Fèyíṣará Bánkọ́lé.
Fèyíṣará?
Yeah, woman journalist tí wọ́n sentence òun àtọmọ ẹ̀.
Okay. Mo mọ̀, kí ló ṣe?
Mo fẹ́ kó bá mi pardon ẹ̀ ni.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ ń sọ ṣá?
Àkànjí, mo kúkú mọ nǹkan tí mò ń sọ.
Senator Adegoke.
Yes, Àkànjí, Àkànjí.
This woman in question, conspiracy and accessory to murder ni wọ́n charge ẹ̀ fún. Ọmọ ẹ̀ náà dẹ̀ commit murder. Ẹ̀sùn tó lágbára ni. And more so, wọn ò tí ì pẹ́ lẹ́wọ̀n. Ṣe rí pardon, ó wà fún non-violent offender tí wọ́n dẹ̀ ti pẹ́ lẹ́wọ̀n. Àwọn ni wọ́n máa ń, ìjọba máa ń fojú àánú wò, ló máa ń release.
Governor Babatunde, I understand the challenges.
Do you? We are 1 year 4 months from the election. Mo dẹ̀ fẹ́ rerun. So tí n bá lọ pardon wọn sìn, ó máa di political suicide ni. Yes.
So kí wàá ní nǹkan tí ẹ fẹ́ ká ṣe báyìí? Kí lẹ fẹ́ ṣe fún mi báyìí, Governor? Hmm?
Ìrànlọ́wọ́ kan ṣoṣo ni mo lè ṣe. Màá advice yín kẹ́ support re-election campaign mi publicly and generously. Tí mo bá wọlé, tí mo padà wọ ọ́fíìsì, màá revisit ẹ̀, màá dẹ̀ wo nǹkan tí mo lè ṣe sí.
Ah, Àkànjí, 18 months là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Senator, kò pẹ́. Ẹ̀yin ẹ support mi, gbárùkù tì mí, ẹ jẹ́ kí n padà wọlé, ó máa di ṣíṣe.
18 months lọ́hùn lọ́hùn.
Kò pẹ́, just 18 months.
Hey. Hey. Kò burú, a tún máa padà.
Nǹkan tí wọ́n sọ nìyẹn.
No, kò possible. 18 months? Ah, no.
Well, kò sí nǹkan tí senator tún lè ṣe mọ́ yàtọ̀ sí èyí tán ti ṣe.
Kó yá wá nǹkan tó máa ṣe sí mi. Torí pé oṣù 2 ni mo fún kó fi yọ mí kúrò níbí báyìí. 2 months. If not, I will start releasing files. One per week. Tí n bá máa fi release ẹ̀ fún one month, career senator ti tán. In fact, inú ẹ̀wọ̀n tí mo wà yìí ló máa end up sí. Wàá sọ fún senator tó bá rò bíi pé òun lè eliminate mi níbí báyìí. Mo ti instruct àwọn boys mi pé tí nǹkan kan bá ṣe mí, kí wọ́n release files yẹn immediately.
2 months. Clock is ticking. Tick, tick, tock, tick, tick, tock, tick, tick, tock, tick, tick, tock, tick, tick, tock.
Bàbá wèrè lóbìnrin ṣá.
Good evening, my aunties and uncle. I believe you're all enjoying yourself. Sister mi ti ń kọrin fún over one hour ńsìn, ẹnì kankan ò ná wọn lówó. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sá, ẹ wá ná sister mi lówó. Tí ẹ bá ná wọn lówó, ebi máa pa mí. And mi ò ní lè sọ balance school mi. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sá, ẹ wá ná sister mi lówó. Wọ́n máa appreciate ẹ. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sá, ẹ ṣeun.
Ẹ rí kankan ni.
Mo rí, mo dẹ̀ like bẹ́ẹ̀ ṣe ṣe sí yẹn.
Ọ̀gá, Yorùbá ní ọ̀sán já ìlú dẹ̀ kọ̀ǹgọ́ọ̀lù dó lọ́wọ́ mọ́. Ẹ mọ̀ tó mọ̀ yẹn ni kéèyàn ti ta pátápátá kó sì mọ̀ ọ́ dàbí pòlòfo.
Kò yé mi.
Ṣé ọmọ yìí tó lọ yìí, abara méjì ni o. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́. Ẹ kàn rí tó kàn wá sọ́dọ̀ yìí tó ṣe yẹ̀sà tó họra bí ìgbà tí kúrú mọ̀ jàjẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, mo jòkó síbẹ̀, mo wù ẹ̀yin méjèèjì. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́.
Ìgbàgbọ́ babalámẹ́dà.
Ẹgbẹ́ pẹ̀ yèrè pèsè òwú jàdẹ́yìn àjànàkú ò jẹun jẹ́jẹ́ tẹ́rẹ̀ méjì bá mú mi ọmọ ọgbọ́n jùgùn jùgùn pẹ̀fù ẹ̀lẹ̀.
Ìgbà wo lẹ tún di arínúróde olùmọ̀ràn ọkàn?
Ṣé kí n má tàn yín? Ọmọ tí ń lọ ó mú gbó, ẹ gbóòórùn gbó lára ẹ̀, bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi mo gbóòórùn gbó fí ó mú gbó.
Ẹ wà.
Obìnrin tó.
This is not possible. This is not possible. Eh? Governor sọ pé àwọn ò lè assist mi. At least not for now. A dẹ̀ lè lo legal means. Kò sí adájọ́ kankan tó fẹ́ dáwọ́ lórí case yìí. So what do we do now? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Igbó dídí òun ni lady yìí fún mi ṣọ́. Ha!
Gbogbo official route ló ti fail. Èmi ò bá suggest pé ká lo unofficial route.
How do you mean?
Mo mean pé ká bá State Controller of Prison or OIC of prison sọ̀rọ̀. Ó yẹ kán lè help wa, bóyá kán bá wa free woman yẹn, kán fẹ́ lómi replace ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ now. After all, every man has a price.
Every man has a price.
Yes, ma'am.
Come to think of it, you are very correct.
Thank you.
Look into it.
Roger that, ma'am.
Ah, State Controller of Prison. Ah, that man is incorruptible. You see, let me tell you, the last time tí ẹnìkan sọ pé òun fẹ́ appreciate ẹ̀ lásán tó send airtime sí, ó dé station rojọ́. 25 years of service without a single scandal.
Officer in charge of prison ńkọ́?
Miss Ogundele, irú kankan náà làwọn méjèèjì. Kò sí yàtọ̀ láàárín wọn. No go area lọ́dọ̀ òun náà.
But ó yẹ ká lè rọ́nà tá a máa fi wọlé sí wọn lára now. Everyone has a price.
Òótọ́ ni, but these two people, kò sọ́nà mbẹ̀ tiwa.
Alẹ́lẹ̀ kọjá báyìí. Dúró. Sẹ́yìn ti sọ fẹ́ pé kó má máa sùn ní bíbá iná ni. Ọ̀gbẹ́ni sọ́ra ẹ o, tó bá fẹ́ kọjú kú kásìkò ẹ̀ tó tó. Mi ti sọ fún ẹsẹ̀, mo lẹ́lẹ̀ ló máa sùn láti jọ ẹ lọ. Ọ̀gbẹ́ni, ó sọnù sápá bí o, ó pọ́lẹ̀ bí èpè, ó wo bí àpò sìmẹ́ǹtì. Sún sẹ́yìn! Ẹ̀yà gbà bí, gbà bí. Gbà mí! Nígbà wọn sọ fún mi pé calm down. Ó pọ́lẹ̀ bí báyìí bí iyèpẹ̀ ni. Ó tì kìí àpò sìmẹ́ǹtì. Wọ́n jẹ́ kí n rí ẹbí mọ́ o. Ìbò làlàyé yẹn sùn sí. Ẹ ẹ. Máa ń wọ̀ sí ẹ̀gbọ́n, máa ń ṣe.
Èmi ọmọ onílé ọlọ́nà. Wọ́n wà nù pit hole pẹ̀lú àwọn riffraff yìí. Ah, ayé máa dùn jẹ jù yà lọ.
I'm Oluwole, by the way. How about you?
Rolake.
Rolake, you regret this. I promise you that.
I will find you.
Èní ló ráyè mọ́.
Ọmọ mi kó máa kú o. Ọmọ mi kó máa kú o. Kí n má fojú sunkún ọmọ. Kí n má fojú sunkún ọmọ.
I said go with them.
Ọmọ mi kó máa kú o. Mọ̀lá ọmọ mi kó máa ṣe yàn.
Actually, Mom, mo tiẹ̀ fẹ́ kó rí mú, kó lè bá a dájọ́ ikú fún tàbí kó rán ní ẹ̀wọ̀n gbére.
Ṣóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà. Bàbá mọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Ìbá mọ̀ kí n má ṣe. Mo ṣe tán ó dáa pọn. Rí i pé mo fẹ́ fẹ́ ọmọ kò gbà fún mi. Mo wá dánrù nǹkan báyìí wò. Ah, lèmi táwọn obìnrin máa ń kú fún. Mo dẹ̀ jẹ́ k'arrogance kó bá mi. Tí n bá tún ayé wá, mi tún ní ṣerú nǹkan báyìí wò. Mo dẹ̀ máa di àtúnbí.
Dead end. Controller àti OIC yẹn ò lè work.
Ah, tèmi ti wá bá mi báyìí. Kí ni màá ṣe báyìí? Fẹ́yìíṣará máa destroy mi. Ọmọ yìí máa bà nǹkan jẹ́, kí la máa ṣe báyìí?
At this juncture, ma'am, ọ̀nà ẹyọ kan Péré ló kù tá lè gbà.
Ẹ̀ẹ́n. Ọ̀nà wo nìyẹn?
We should look for a way to break her out of the prison.
Prison break.
Yes, ma'am.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ah! Ibo ni tiwa tún já mi sí báyìí? Prison break bíi ti báwo? Ah! Nígbà tí òun ṣe yí pé a wà ní Hollywood níbi tó ti ń ṣe fíìmù. Fíìmù kọ́ là ń ṣe yìí, reality lélẹ́yìí. Ah! Ẹ́! Ah! Ṣara máa bà mí láyé jẹ́. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ma'am, kò sí nǹkan tí ò lè work as far as tá bá ti get èèyàn tó capable fún nǹkan tá fẹ́ ṣe.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Okay. Ibo la ti fẹ́ get èèyàn tó capable báyìí?
Dark web.
Dark web.
Yes, ma'am. Oríṣiríṣi criminals ló wà ńbẹ̀ yẹn, and I'm very sure wípé a máa rí èyí tó máa ṣiṣẹ́ tá fẹ́ ṣe yìí tó máa ṣe fún wa bá ṣe fẹ́.
Ṣé nǹkan tó dẹ̀ ń sọ yìí ó dá ẹ lójú?
Yes, ma'am.
Okay. Then do it quickly. And I'm ready to pay any amount fún ẹni tó fẹ́ ṣiṣẹ́ yẹn. Okay?
Roger that, ma'am. The plan is already in motion. In fact, ẹni tó máa extract yín kúrò ní prison ó ti wà on standby.
Ṣé ẹni tí mo ní kẹ́ lò náà lẹ lò?
Bẹ́ẹ̀ni.
Good. Now you're talking. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ẹni yẹn nìkan náà ló lè ṣe é. I'll be out of here in a bit. Tí n bá ti wá jáde, màá wá bí ọmọ mi náà ṣe máa jáde kúrò níbi tó wà. I will have enough resources.
All the best, ma'am.
Daza, the one you are breaking out of prison.
Who is she?
Feyisara Bankole, serving life for a murder she didn't commit.
How do we know she's innocent?
I know, she is. I know. She's innocent.
But her face look familiar.
Bóyá lórí news. Her case was high profile.
No. It's different. Like a memory I can't reach.
Your mind is playing tricks on you. Does that change anything?
No, sir. Of course, if she's innocent, she deserves justice.
Good. Good.
But sir, I will need time to plan.
No problem about that. But mo fẹ́ kó rántí wípé you just have 3 days to execute the plan.
I will need a blueprint of the prison. I will also need guard rotations and security protocols.
Of course, gbogbo tó bá nílò máa get. So, do we have a deal?
Ilé tọ́lọ́run fàdùn sí, ẹ máa fi kóró sí o. Mo ní ilé tọ́lọ́run fàdùn sí, Ẹ jọ̀wọ́ ẹ má fi kóró sí o. Èdùmàrè fún mi láyà rere, ọmọ alálùbáríkà. Ẹ̀yin ayé mọ́ sọ wọ́n dẹ̀bi ẹlẹ́bi. Aya rere, ọmọ rere. Ẹ̀yin ayé ẹ mọ́ sọ wọ́n dẹ̀bi ẹlẹ́bi. Ẹ mọ́ fàyọ̀
Àyà bẹ́lẹ̀ ó bẹ́ẹ̀rẹ̀ o. Yeah, ó ti wà lórí iṣẹ́ ẹ̀. No problem.
Fayọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Oh, Sàmìyẹ, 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 sí mi lára o. Torí kòkó ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó pa jẹ́. Ó ní kìnìún ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó fi jẹ. Àmọ̀tẹ́kùn ni wọ́n. Wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wọ́n ẹni tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ ó. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Ó Sàmìyẹ, ó Sàmìyẹ.
Good.
Okay.
Wow. This is good.
Is that all, sir?
No. I will need an inside man. Ẹni tó máa lè ṣiṣẹ́ fún mi nínú prison yẹn.
Sir, OIC yẹn ò ṣe ní tá a lè bá ṣiṣẹ́. Ó yá wèrè gan, kò gbà kó gbà, sir.
Ọ̀gá ò gbàgbàkúgbà, ọ̀gá ya wèrè gan. Ìyẹn ò ní kí gbogbo ọmọọṣẹ́ tó ń bá ṣiṣẹ́ náà dáa. Àbí wọ́n ò rò bẹ́ẹ̀?
Yes.
Nínú àwọn warders tó ń bá ṣiṣẹ́ náà ni a ti máa rí tí mo máa lò. Willingly or by force.
Okay, sir. I'll get back to you. I'll get back to you, sir.
Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún.
Thank you.
Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Ooo, ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Hey. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Oh, Sàmìyẹ, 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 sí mi lára o. Torí kòkó ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó pa jẹ́. Mo ní kìnìún ń bẹ lóde. Wọ́n wẹ́ ní tí wọ́n ó fi jẹ. Àmọ̀tẹ́kùn ni wọ́n. Wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wọ́n ẹni tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ ó. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Ó
Yes, sir.
How are you?
I'm a journalist.
Let me see.
Good day, ma'am. I'm a journalist.
Okay. Documentation ẹ̀ ó pé. Ṣùgbọ́n máa ní láti rí OIC lọ. Àwọn ló máa fún ẹ láṣẹ.
Thank you.
Padà wá ń bí báyìí. Padà wá síbí. Ṣó mọ ọ́fíìsì OIC tẹ́lẹ̀ ni?
I'm sorry.
Àti mọ̀rú journalist ẹ máa ń bẹ̀ gan. Kọjá síbí. Fóònù ẹ dà?
In my car.
Oh, ó ti mọ báyé ń ṣe ń bí. Ó dà bẹ́ẹ̀. Sún sẹ́yìn. Tẹ̀lé mi. Ṣé ò ní rí ilẹ̀?
Oh, sorry.
Ọ́fíìsì wọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lábọ́ yín lẹ́rọ̀. Mi fẹ́ kí wọ́dà tó yẹ sí máa sọ̀rọ̀ sí mi anyhow. Lábọ́ ẹ̀. Àbúrò ẹ̀dá fún mi lábọ́ ẹ̀. Fún mi lábọ́ ẹ̀ aláwọ̀ èmi ìfẹ́ wéè fún ẹ o. Fún mi lábọ́ ẹ̀. Lábọ́ ẹ̀.
Kó ṣì kó má bá ń bí. Ó dẹ̀ kó ti ya wèrè. Wèrè lélẹ́yìí.
You dey mad? Who carry you come here wey no fit you? You dey craze? You no know where you go dey carry the plate? Ogun fẹ́ pa ẹ́ ṣá. Ọ̀gá kó ṣì báyìí. Ẹ wo wèrè. No near me make I no give you blow. See as your life dey come down. Olóògùn ọ. Hey, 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 wetin happen? Why una dey make noise? Una dey mad? Wetin happen, eh? You no talk to me. Okay, una suppose scatter all this place, abi? Make I be careful. Wetin be all this nonsense? Hey, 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 everybody calm down. If I start now, I go say I don start o. Na una dey find my trouble now. Una go say I don start o. Everywhere go scatter o. I no sell for papa o.
Thank you for seeing me, Muyiwa. Thank you, ma. I'm here to cover the prison, ma'am. And
Also to investigate reform initiatives for our publication.
You came alone?
Yes, ma'am.
Mo rò bí ẹ máa ń lọ pẹ̀lú team yìí.
Rárá ma, investigative journalist ni mí. I work alone. Ó máa ń jẹ́ kó wà efficient fún investigative pieces.
Media house wo ni ò ń bá ṣiṣẹ́?
The Voice.
I know the chief editor, Adekunle Bashir. How is he doing?
Wọ́n ti retire. Ṣé ẹ mọ̀ ni?
I know. I just want to be sure.
Thank you, ma'am.
Good. You are here. Here, you are to obey all the protocol rules. No movement to the restricted area.
Yes, ma'am.
You don't have the right to have any discussion with the inmate without proper supervision.
Yes, ma'am.
No photography of any sort without strict permission.
Yes, ma'am.
Is that clear?
Crystal clear, ma'am.
Good. I run a tight facility here. Any attempt to violate any of the rules, you are out permanently.
Yes, ma'am.
Is that clear?
Yes, ma'am. What was that? Hey! Something is not right. I can feel it.
Is the plan complete?
Almost. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ?
I keep getting these flashes, images of her. Bẹ́ẹ̀ ni pé mo ti rí rí. Bẹ́ẹ̀ ni pé mi àti ẹ̀ ti jọ ní nǹkan kan papọ̀ rí. But mi ò rántí.
Ó dàpọ̀ àtijọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, it's like your mind is.
Don't give me that speech again. My mind is not playing tricks on me. A ní mò ń sọ pé mo ti rí obìnrin yìí rí. Èmi àti ẹ ti jọ ní nǹkan papọ̀ rí, a ti jọ ní encounter rí.
Ok, kí ni àwọn nǹkan tí o rí kankan?
Bí ẹni pé èmi àti ẹ ti jọ ní nǹkan pọ̀ rí. Bí ẹni pé èmi àti ẹ ti jọ ní encounter rí.
It feels like reality.
Ah, kò possible. Well, ó dẹ̀ ṣe é ṣe kó yẹ pé o rí ní inú television nígbà trial, ṣé you understand? And kó dẹ̀ tó di pé o last dent yẹn, kí o tó ní scar lórí ẹ̀ ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀. So ó possible kó yẹ pé o ń gbé síra wọn ni.
No. Èmi àtobìnrin ti jọ ní nǹkan pọ̀ rí. Nǹkan ti dà wá pọ̀ rí.
No, I'm putting this operation on hold títí tí màá fi mọ nǹkan tí mo tara bọ̀.
Ah, ó lè ṣe yẹn. Fèyíṣará has a few weeks left. So báwo lè fẹ́ ṣe kó dá bẹ́ẹ̀ náà?
Then make me understand the flashes. Torí mi ò lè risk life ara mi lórí irọ́.
Okay. Fine. Actually, I haven't been completely truthful with you. Fèyíṣará isn't just a client to me. She's my brother's wife. Ìyàwó ẹ̀gbọ́n mi ni tó kú níbi ọdún 3 sẹ́yìn. Mo dẹ̀ ti ṣèlérí wípé mi ní jẹ́ kí ìyà jẹ ni mo fi ń tiraka ṣe gbogbo ẹ̀ tó fi gbéṣẹ́ yẹn fún ẹ pé kó lè jáde.
But why tẹ̀ wá sílé fún mi tẹ́lẹ̀?
Mo kàn ń try ìfẹ́ jẹ́ kó wà personal náà ni. You know, help me out, please.
All right, I will proceed with the job.
Wow. Ah, thank you very much. I'm very grateful. God bless you.
Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbódó mi, fẹ́ni tó gbódó mi. Kò sí, kò sí, kò sí, kò sí o. Ojú àfọ̀fọ́ tán, ìjà ní ń dálẹ̀, ìjà ní ń dálẹ̀, ìjà ní ń dálẹ̀. Ọmọ tó níyàwó onísùn, òun gan òní fojú korun. Kò sí, kò sí, kò sí, kò sí o.
Talk to me.
We need to meet tonight, sir.
Roger that.
Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún.
Mo ti make findings mi, sir. Mo ti rí wọ́dà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n are vulnerable tí mo rò pé a lè lò. Alákọ̀ọ́kọ́, Tóyèṣe Adéyẹmí, ó ní ọmọ tó sick tó dẹ̀ wà ní very critical condition and ó ń wá owó fún surgery ẹ̀, so ó máa wà desperate. Bọ́dúnrìn Òjò lẹ́ẹ̀kejì, òun máa ń ta tẹ́tẹ́ káàkiri ni. Ó dẹ̀ jẹ́ àwọn loan sharks kan lówó tó jẹ́ pé wọ́n ti ń fi yẹn threaten ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Gbẹ̀ngà Ọláwálé, ìyẹn máa ń yan àwọn married woman ní àlè.
Ọ̀nà wo nìyẹn fẹ́ gbà wúlò fún mi?
Yes, sir. Ó ní woman kan particularly tó ń yàn lálẹ́. So ọkọ woman yẹn jàǹdùkú olórí àwọn ọmọ ọ̀tá ni. So tí ìyẹn bá mọ̀ pé ó yan ìyàwó òun lálẹ́, wọ́n máa pa ni.
Á jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló máa ṣe atọ́nà mi nìyẹn.
Yes, sir.
I need their home addresses.
I have it, sir.
Ojú àtúnra rẹ̀.
Samiye, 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 sẹ́bí mi lára. Samiye, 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 sí mi lára. Samiye, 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 sẹ́bí mi lára.
Ah, so ṣe ó ti wá ń ṣe rẹ́ báyìí àbí? Ó kí a bá mi gbé Napoli bẹ́ẹ̀ yẹn. Bá ń gbé ní ẹ ẹ bá mi gbé ní bá ń gbé ní under two. Bá ń gbé under two. Jẹ́ nǹkan mẹ́ta bá mi stake ẹ̀ straight up bẹ́ẹ̀. Ṣé bá mi stake ẹ̀ jọ?
Another one, fún lẹ́yọ kan sí ẹyọ kan. Irọ́ o. Ẹ́ ó kẹ́ ẹyọ kan, ẹyọ kan, ẹyọ kan péré, ẹyọ kan. Fún lẹ́ẹ̀kan, fún mi lẹ́yọ kan. Ẹ fún irọ́. Ah! Ìrètí tó lọ góò sí mi ṣá. Ikọ̀ láìsí. Ah! Ẹ́ second half lélẹ́yìí. Ṣé second half yẹn? Wọ́n ah! Ah! Irú kí ni mo ṣe? Ah! Báwo ni màá ṣe irú nǹkan báyìí? Wá jọ, wá jọ tí mo ṣẹ̀ṣẹ̀ gbà. Mo tiẹ̀ sọ fún mi sí náà. Ṣé fún mi? Ok, kó wà lápò mi. Wá jọ tí mo gbà, nígbà tí mo gba 250,000, tí mo ti kó 150 wá play, wọ́n ti jẹ gbogbo ẹ̀tọ́ báyìí. Wọ́n ti jẹ gbogbo ẹ̀tọ́ báyìí, kí ni mo fẹ́ ṣe? Ṣé ìyàwó mi gbọ́dọ̀ gbọ́? Ṣé ìyàwó mi gbọ́dọ̀ gbọ́ sí ilé yìí? Kò yẹ kó tún jẹ mí lè ní o. Kò yẹ kó tún jẹ owó lọ́wọ́ mi lè ní nà ọ̀hún. Èké!
Kí ló ń ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sókè.
Mi láì bèrè ṣe.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Customer ni mi after all.
Ẹ kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀?
Mo mi ní kò kú, one bottle.
Tó fẹ́ gbọ́ òfin tuntun bíi tó bá ti ra ìgò mẹ́rin, wàá sanwó ìgò mẹ́rin yẹn, then o lè gbà mí lẹ́yìn ẹ̀.
Yes, mo like rules. But àwọn common náà rí yẹn náà.
So Regular customer jẹ́ iléeṣẹ́ ẹ̀rù torí kò regular.
Regular customer lè mi. No, now baseline máa rántí fún ẹ náà.
Ìyẹn jẹ́ kí ni?
So no share ò ní mọ́ tiwa.
Òjọ́.
Ẹ yóò máa pè é, jẹ́ kí n strategize bí i méjì ló máa mú àbí mẹ́ta.
Kọ́kọ́ sanwó ná, kò bá fẹ́ gba mẹ́rin lẹ́yìn ẹ̀, sanwó ná.
Ẹ máa lọ, máa pè ẹ́ tó bá fẹ́ mọ̀ bóyá mẹ́ta ni màá mú sí méjì.
Ó ti yó.
Ó ti wá.
Ó ti kà mí, ó ti kà mí, ó ti kà mí. Báwo ni mo fẹ́ ṣe ra ẹ̀ sí? Báwo mo fẹ́ kúrò níbí báyìí? Bàbá ẹ̀ máa fẹ́ gbowó lọ́wọ́ mi. Mi tẹ̀ ní kọ́bọ̀. Ṣíbọ̀ kò sí lápò mi, báwo mi fẹ́ sanwó fún ẹ?
Ẹ. Ẹ. Hmm? Ẹ.
Calm down.
Ẹ nà, kí lẹ fẹ́? Tá lẹ fẹ́ wá bá, kí lẹ fẹ́ ṣe?
Mo wá ràn ẹ́ lọ́wọ́ láti san gbèsè tó jẹ ni.
Ilé báyìí, kí ló ṣẹlẹ̀? Man, what do you want?
₦500,000 nìyẹn.
500. Is it 500,000? 200.
Yes.
Okay. Me. But, Mr. Paragon, nothing is free, even in the free town. The what you want from me? Kí ni lẹ fẹ́ látọ̀dọ̀ mi? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín kankan tẹ fún mi lówó?
Smart guy. Well, nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ ò pọ̀. Mo mọ̀ pé maximum security prison ló ti ń ṣiṣẹ́. Mo kàn fẹ́ kó bá mi ṣe àwọn iṣẹ́ kéékèèké kan nínú prison yẹn ni.
I don't know. Ẹ lè ní map tẹ̀mí. I am not concerned.
Ẹ mọ̀ pé máa small prison mo ní iṣẹ́. Kì bá yẹn ṣe àwọn iṣẹ́ kéékèèké. Exactly. Mr. Paragon, look at me very, very well. I am not a mugu. Yes. I am very, very frustrated. Yes. I mean that, yes. I need bastard money. Yes. I am crazy. You cannot take fun of me or you cannot enter me. You can enter anyhow. Look at me.
Half of the payment ni mo fún ẹ. Tó bá parí iṣẹ́, màá balance ẹ up.
Ẹ tún máa fi 500 kún ilé. Ayé 1 million. That's okay. Right, 200,000 wọlé. Ẹ ṣe, but baba, look at me. Ṣé kò kí ṣe pé mo fẹ́ pààyàn fún ẹ?
I will be in touch.
Be in touch. Ẹ ṣé ẹ nọ́mbà yín ẹ fún mi, mi ò fún ní nọ́mbà yín.
Don't worry about that.
Okay.
Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Ooo, ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fayọ̀ mi pa mí lẹ́kún. Hey. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, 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 sí mi lára. Oh, Sàmìyẹ, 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 sí mi lára o. Torí kòkò ń bẹ lóde. Wọ́n wá ní tí wọ́n ó pa jẹ. Ó ní kìnìún ń bẹ lóde. Wọ́n wá ní tí wọ́n ó fi jẹ. Àmọ̀tẹ́kùn ni wọ́n. Wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wá ní tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ ó. Sàmìyẹ, Sàmìyẹ, Sàmìyẹ.
Ẹ ní sùúrù, wọn bọ̀.
Ẹ báwo lára ọmọ mi ṣó ti mú?
Ẹ ní sùúrù, dókítà máa bọ́ síta fún yín.
Ṣàánú mi o, mi ní kọ̀ọ̀kan tí mo fẹ́ pè.
Madam, kì í ṣọ̀rọ̀ ẹ̀kan, ẹ láì tí lọ wá owó wá ká lè ṣe sọ́jú ọmọ yín, ká lè save life ọmọ yín o.
Nǹkan tí mo torí ẹ̀wọ̀n náà ni dókítà. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ fún mi pé owó yẹn mo ti ń wá, mi ò tí ì rí ni. Dókítà, mi ò rí, mi ò pé nọ́ọ̀sì ẹ̀dẹ̀ bá mi bẹ̀ wọ́n ẹjọ́ torí Ọlọ́run.
Àǹtí, ẹ má sunkún mọ́, Ọlọ́run ní sọ̀rọ̀ yín lọ́rọ̀ ẹkún. Ẹ sì gbọ́ bí dókítà ṣe sọ yẹn, tètè lọ wá owó yẹn wá ká lè tètè bẹ̀rẹ̀ treatment ọmọ yín.
Ah!
Ẹ pẹ̀lẹ́ mà.
Kí lọ wọ́wọ́ iná ni?
Bẹ́ẹ̀ni.
Kí lọ wọ́wọ́ ìwá? Ẹ ẹlẹ́dàá mi ṣàánú, ta ni mo fẹ́ pè? Ibo ni mo fẹ́ yà sí? Mo máa dáràn o, Ọlọ́run mi o. Ah! Ẹlẹ́dàá mi máa ṣàánú, mo máa jẹ́ fojú sunkún ọmọ. Ọlọ́run máa ṣàánú mi o. Ah! Kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ pè? Ibo ni mo tún fẹ́ gbà báyìí torí Ọlọ́run? Ibo ni mo fẹ́ gbà? Ah! Ọmọ mi.
Ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún? Ọlọ́run ní jẹ́ ká rógun ẹkún. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó wà. Bí mo ṣe wà, mẹ́wàá ń ṣe mí. Bí mo ṣe wà, nǹkan ṣe mí, nǹkan ṣe iná jó mi lábẹ́ aṣọ.
Kí ni nǹkan tó ń ṣe yẹn gangan? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ara ọmọ mi ni ò yá lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. A dẹ̀ ti wà lẹ́nu ẹ̀, ó ti ṣe díẹ̀. Dókítà wa jẹ́ kó yé mi pé kí n lọ owó tá a máa fi ṣe surgery wa. Mo dẹ̀ ti try gbogbo possible best mi láti lè rí owó yìí.
Ẹ wo bí mo ṣe wà yìí, mo ti lọ sọ́dọ̀ àwọn tó ń yáwó èlé, àmọ́ wọn ò yá mi. Wọ́n jẹ́ kó yé mi pé táwọn bá yá mi lówó tí mo fi wọ àìsàn, báwo mo ṣe fẹ́ dá padà? Mo ti lọ sọ́dọ̀ àwọn family, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi, bí ó ti lè assist mi. Kò sẹ́ni kankan tó lówó lọ́wọ́ tó lè ràn tó lè yá mi nínú wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti post ọmọ mi sí social media pé àwọn èèyàn lè donate owó fún mi kí tẹ̀lé fi rí surgery ṣe kọ́mọ mi máa kú. Àmọ́ gbogbo wàhálà mi pátápátá, gbogbo ìgbìyànjú mi báyìí, pàbó ló ń já sí. Mi ò rí owó ìfún dókítà. Wọ́n ti wá ń jẹ́ kó yé mi lẹ́yìn báyìí. Dókítà sọ fún mi sísìn báyìí pé ọ̀sẹ̀ kan péré ló kù fún mi. Wọ́n lọ́sẹ̀ kan péré ló kù fún mi láti get ₦2.5 million kọ́mọ mi, ara ọmọ mi lè yá. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan mi máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ibo ni mo ti fẹ́ rí 2.5 million láàrin ọ̀sẹ̀ kan?
Tẹ bá rọ́nà láti fi rí ₦2.5 million yẹn, iṣẹ́ máa lè ṣe.
Kò sí nǹkan tí mi ò lè ṣe. Gbogbo nǹkan láyé ni mo lè ṣe láti rí owó yìí kí n lè save ẹ̀mí ọmọ mi. Kò sí nǹkan tí mi ò lè ṣe níbi tó rẹ̀ tiẹ̀ dé yìí. Tó bá ní pé kí n gbébọn torí ọmọ mi, pé ọmọ mi lè live, mo tún láti gbé, mo tún láti ṣe, mo do it.
In that case, there is a way I can help you.
Báwo lẹ ṣe sọ wípé ẹ ṣe lè ràn mí lọ́wọ́?
Tóyèṣe Adéyẹmí, a prisoner in maximum security prison, Yakata. Ó ti ń ṣiṣẹ́ ń bẹ̀ láti bí ọdún 7 sẹ́yìn.
How come? Báwo lẹ ṣe mọ nǹkan tẹ́ ń sọ ń pa mi?
Eégún mọ́ ni, kò ń ṣe gbogbo èèyàn ló mọ eégún. Bí mo ṣe mọ̀ ẹ́ ò wá important. Nǹkan tó important ni ọ̀rọ̀ tó sọ pé o lè ṣe anything láti fi save life ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, kò sí nǹkan tí mi ò lè ṣe láti lè gba ẹ̀mí ọmọ mi là. Kò sí.
Bó ṣe ń wò mí, mo ṣetán láti san hospital bill ọmọ ẹ̀. ₦2.5 million, right?
Bẹ́ẹ̀ ni, 2.5 ni. Yes.
Máa fún ẹ ní 3 million.
Ẹ fẹ́ fún mi ní ₦3 million láti lè sanwó surgery ọmọ mi?
Yes, but ó máa ṣe nǹkan fún mi in return.
Má ṣe, kò sí nǹkan tí mi ò lè ṣe fún yín. Kí lẹ fẹ́ lọ́dọ̀ mi?
Mo fẹ́ break èèyàn kan out of the prison you work for. Mo dẹ̀ need inside man tó máa lè jẹ́ kí iṣẹ́ yẹn easy fún mi láti ṣe. Ṣó máa lè ṣe?
Ha! Mo dáràn. Ah! Nǹkan tẹ́ bèrè yóò lè possible. Ẹ lè break prison yard wa. Because OIC wa, Mrs. Ogundele, wọ́n yà wèrè gan. Wọn ò ní gbọ́, wọn dẹ̀ ní gbà. Ẹ wo nǹkan tẹ́ sọ yìí, ibi tẹ́ ti fẹ́ gbàyọ̀ sí mi kò lè ṣeé ṣe. Mrs. Ogundele ò ní gbà. Ò ní gbà.
I know her very well. Mo ti ṣe feasibility study mi kó tó di pé mo ń recruiting lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ fi gbogbo hard part yẹn sílẹ̀. I'm a trained mercenary, 101%. Just follow my instructions. Tí time bá tó, máa jẹ́ kó meet àwọn méjì tó kù and I will tell you the next line of action. Ṣé wàá lè ṣe?
Mi ò ní choice. Since that you promise me pé ẹ máa sanwó surgery ọmọ mi, I am ready to do anything for you. Yes.
Kó lè mọ̀ pé mi ò promise lásán. Mo máa transfer ₦2 million sí ẹ̀ sìn. Wàá lè san hospital bill ọmọ ẹ̀. Tó bá parí iṣẹ́, máa fún ẹ ní balance tó kù. Báńkì ló ń lò bẹ́ẹ̀.
Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Ooo, ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Ẹ má fàyọ̀ mi pa mí lẹ́kún. Hey. Sàmìyẹ, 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 sẹ́bí mi lára. Sàmìyẹ, Sàmìyẹ, Àmọ̀tẹ́kùn ni wọ́n, wọ́n fàwọ̀ èèyàn bóra. They are wolves in human skin. Wọ́n wọ ẹni tí wọ́n ó palẹ̀kùn. Sàmìyẹ ó. Sàmìyẹ, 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 Sàmìyẹ.
A package for Mr. Gbenga Olawale.
No, mú sùúrù. Mi ò expect anything from anybody. Kí ló ṣẹlẹ̀?
Orúkọ yín àti address yín ló wà ńbẹ̀, sir.
Wait, àtọ̀dọ̀ ta ni specifically mo fẹ́ mọ̀? Ta ló send ẹ̀?
I'm just a delivery man, sir.
Delivery guy ni rẹ.
Bye, sir.
Ah. Ó ló ṣe máa rórúkọ mi tó. Ah. Délé Gíwá. Délé Gíwá. Orúkọ mi ló wà bí lóòótọ́. Jésù. Ọmọ Maria. There is fire on the mountain. Ayé máa lé o. Ah, ta ló kà mí mọ́rúkọ náà yìí o? Ah, bí mo ṣe smart tó, olórí burúkú kan ká mi mọ́kọ́ náà ṣá. Ah.
Yes.
Hello. Ẹjọ́ ta ni mò ń bá sọ̀rọ̀ o?
Ẹni tó mọ àṣírí ẹ̀.
Òótọ́ ni ẹ mọ àṣírí mi. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gangan? Ẹ mọ̀ pé civil servant ni mí, any amount mo máa ready láti ṣe, but ẹ jọ̀ọ́, ẹ má charge mi jù. Kí lẹ fẹ́?
Mi ò ní ìdówó ẹ̀.
Ẹ fẹ́ owó? Ah, ẹ kí lẹ wá fẹ́ gangan?
Your cooperation.
My cooperation kẹ̀? Ẹ lórí kí ni mo ready láti ṣe? Tá a lè mi máa cooperate?
Kò ń ṣe nǹkan tá a lè máa sọ lórí fóònù. A ní láti ríra kojú rìn jù.
Kì í tún sọ̀rọ̀ orí fóònù. Òjìrùnjú ni. Okay sir, okay sir, okay sir. Ibo ni ká ti pàdé?
Màá text location sí ẹ.
Okay sir, mo ti gbọ́ sir.
And Gbenga, try not to do anything stupid.
Yes sir.
So, come alone.
Ah, stupid kẹ̀? Pẹ̀lú orí tata wa yìí, mi ò gbọ́dọ̀ act stupid. Tí n bá act stupid, ayé ló ṣe mí yẹn. Mi ò lè act stupid. No problem sir, mi ò ní sọ fọlọ́pàá.
Try.
Thank you, sir. Ah, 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 bí Kristẹni ṣe gbàdúrà tó láì nísinmi, ó padà bọ́ sọ́wọ́ ọ̀tá ni. Ah, ah, mo dẹ̀ ti ń fura gbà tó ti sọ pé Mr. Gbénga, Mr. Gbénga tó fi Mr. sórúkọ. Ah. Hello. Ẹ sà, ṣé ẹ̀yin ni ẹ wà nínú mọ́tò yẹn sà? Ah. Sà, ẹ sà. Ẹ. Oh. Ah. Rárá sà. Sà.
Ẹ láyé mi. Ṣé kí n palẹ̀kùn dé sà? Ẹ sà, ẹ̀yin ni ẹ send àwọn pictures yẹn sí mi sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I am just a dispatch person. Ẹ̀yin ni sà. Ah! Oh my God. Oh my God. Mo dẹ̀ gbàdúrà títí, mo ní kí Pastor SMS kó bá mi gbàdúrà sí àlá tí mo lá pé mo ní problem. Ah! Okay sir, okay sir. Ká gbà pé ẹ ti get mi. Kí lẹ fẹ́ gangan sir?
Maximum security prison ló ti ń ṣiṣẹ́. Yakata. Mo need inside man níbẹ̀. Ìwọ dẹ̀ ni mo fẹ́ kó jẹ́.
Ẹ need the insider níbẹ̀ yẹn sir. Èmi dẹ̀ lẹ fẹ́ kó jẹ́. Okay sir, okay sir, ó ti yé mi sir. Kí lẹ fẹ́ gangan sir?
Tásìkò bá tó, màá jẹ́ kó mọ nǹkan tí mo fẹ́. All I need is your cooperation. Ṣó ready láti bá mi ṣiṣẹ́?
Tásìkò bá tó tún ni sir. Ẹ sà, ṣe rí ti cooperation kò le rárá, kò le rárá. Iṣẹ́ wo gangan lẹ fẹ́ kí n bá yín ṣe? Ìyẹn ló important sir.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tásìkò bá tó, màá jẹ́ kó mọ̀.
Okay sir, okay sir, okay sir. Ṣé tí mo bá ti cooperate kò sí problem?
Àwọn pictures yẹn á disappear. You have my word.
Sir, torí sir, ṣe rí ilé tí mo wà yìí, èmi ni ìyàwó, ìyàwó mi lọ́kọ. In fact, òun ló mú ọjọ́ wedding, suit tí mo wọ̀ àti gbogbo àwọn nǹkan tá a rà, òun ló ṣe. Ṣé tí wàá rí obìnrin tí ẹ get picture èmi àti ẹ̀ yẹn, National Union ní ọkọ ẹ̀, vice chairman gangan state ló jẹ́. Ẹni tó kẹ́fín wípé ó kàn tẹ̀lé ìyàwó òun lásán, wọ́n ṣàpá ni.
I will be in touch. Get down.
Sir. Kí n bọ́lẹ̀ sir. Ṣebí kò ní sí problem tí.
Get down. Time to bring you home.
Samiye, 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 sẹ́bí mi lára. Samiye, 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 sí mi lára. Samiye, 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 sẹ́bí mi lára. Samiye, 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 sí mi lára.
Tara, why did you betray me?
Madam, should we call the police?
This is beyond the police. I will handle it myself.
Ayé, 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 ayé òkùnkùn la mi gbé. Ayé òkùnkùn la mi gbé.
Whoever you are, you make a big mistake.
Did I? Muyiwa Williams.
Ta ni ẹ́?
Really? Wípé ò rántí mi rárá.
Mi ò mọ̀ ẹ́. Mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Tú mi sílẹ̀ kó jẹ́ kí n máa lọ.
Muyiwa Williams. Èmi ọmọ Tara mà ni. Muyiwa, we were friends. Very good friends.
Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ni wá lóòótọ́, kí ló dé tó tranquilize mi? Kí ló dé tó kidnap mi? Kí ló dé tó so mi mọ́lẹ̀?
Muyiwa, nítorí ara ẹ̀ náà ni. Because òun gbègbèsè tí ò yẹ kó gbé.
Ìgbésẹ̀? How do you mean?
Because ẹni tó fẹ́ break out of prison yẹn ò kí ń ṣe ẹni tó yẹ kó ràn lọ́wọ́.
Báwo lo ṣe mọ̀?
Mo ti ń trail ẹ for a while. Especially látìgbà tí àwọn ọlọ́pàá ti declare missing.
Ọlọ́pàá declare me missing?
Yeah. Wọ́n ní àwọn kan wá kidnap ẹ ní hospital tó ti ń receive treatment.
That's bullshit! Look, lady, mo mọ̀ pé game ló ń play pẹ̀lú mi. Kò dẹ̀ lè work. Á dáa kó free me, or else it will end badly with you.
Múyìwá, jẹ́ kí n refresh memory ẹ̀. Ẹni tó ń try láti break out of prison yìí ni Fèyíṣará Bánkọ́lé.
And ironically, ìwọ ló ṣokùnfà bó ṣe wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn.
Èmi? How?
Because òun àtọmọ ẹ̀ náà ṣekú pa ọmọ ẹ̀.
Lady, o ò ṣe homework ẹ dáadáa. Tó bá ṣe homework ẹ dáadáa, wàá mọ̀ pé mi ò níyàwó débi pé mo fẹ́ bímọ. Is it that you take the wrong person? Oh!
Wow! So your amnesia is this bad, Múyìwá? Ló fi rántí pé o níyàwó kankan tó ń jẹ́ Afọláṣadé.
Stop! Stop talking!
Àti ọmọ kan ṣoṣo tó kù fún ẹ, Ayọ̀mí ò tán.
Just stop! I don't have a family. You are trying to manipulate me.
No! You are the perfect family. Ọmọ méjì ló bí. Rọ́mọkẹ́ lórúkọ àkọ́bí ẹ̀.
Stop! Just stop!
Ọmọ woman tó fẹ́ release yìí, òun ló blackmail ọmọ ẹ̀. Ó dẹ̀ eventually pa. Múyìwá, you spent months investigating. You were relentless. Brilliant. You found our killers. Olúwọlé Bankole àti ìyá ẹ̀ Fèyíṣará Bankole. You put them both in prison.
No. This can't be. You are lying!
I'm not lying. Ẹni tó ṣekú pa ọmọ ẹ̀, òun ló fẹ́ release yìí.
Tó bá jẹ́ òótọ́ ni, kí ló dé tí mi ò wá rántí?
Because you have amnesia, Múyìwá. Àwọn unknown gunmen wọ́n yìnbọn fún ẹ lórí. Fine, you survived. Ṣùgbọ́n o ti lose memory ẹ. Níbi tó dẹ̀ ti ń recover ní àwọn kan tún ti wá kidnap ẹ. Àtìgbà yẹn ló ti wà missing.
Who are you?
Èmi àti ẹ la jọ ń gbìyànjú láti rẹ́yìn Fèyíṣará.
Lies!
Àfi kórìí mú délé. Kórìí mú délé.
What is this? Kí leléyìí?
Who are you?
I'm your boss. I'm your boss, Muyiwa.
Lies! All lies! Don't you lie to me, man! I remember all of it. Agbófinró ni mí. Èèyàn kan ló ṣekú pa ọmọ mi. Rọ́lákẹ́, mo investigate ẹ̀. Mo rí pé Fèyíṣará àti ọmọ ẹ̀ ló ṣekú pa ọmọ mi. Èmi dẹ̀ ni mo rán lẹ́wọ̀n. Ẹni tí mo wá rán lẹ́wọ̀n, ìwọ tún wá sọ pé kí n lọ break her out of the prison. Now tell me the truth, or else màá fìbọn ìfọ́ ẹ lórí dànù. Dr. Tijani, talk.
I am a neuroscientist. I run a private radiological research facility. Experimental procedures, memory manipulation, behavioral reconditioning.
And báwo mo ṣe dé ọ̀dọ̀ ẹ?
Muyiwa, wọ́n gbéṣẹ́ wá fún mi ni. Gbàtọ́ gbé wá síbi ó ní retrograde amnesia. Wọ́n fẹ́ kí n.
Manipulate me? Kẹ́lẹ́ fi mí ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, right? Just like a mercenary.
Exactly. I did what I was paid for.
Now tell me, àwọn wo ló rán ẹ níṣẹ́?
Mo rò pé nǹkan tí ó kàn lọ́rọ̀ ẹ̀kọ́ ló ń béèrè mi lọ́wọ́ mi.
Kí ló mean?
Mo mean pé orí iṣẹ́ ẹni tó fẹ́ break out of prison ló yẹ kó wà. Nítorí pé ọjọ́ lọ.
Really?
Yeah.
Dr. Tijani.
That's my name.
Ó mean pé kí n lọ fi ọwọ́ ara mi break out ẹni tí mo rán lẹ́wọ̀n.
Oh, no choice. You just have to do it.
I should kill you right now.
Then do it. But before you do, answer this question. Where is your family? Your daughter and your wife. Níbo ló wà?
What have you done?
Èmi kọ́, ẹni tó rán èmi àti ẹ̀ iṣẹ́ ni.
Tijani, where is my family?
Ó tó bá fẹ́ rí wọn, ó láti ṣiṣẹ́ tán rán ẹ. Tó bá dé kọ̀ tó ṣe, Múyìwá, ó ṣetán láti fojú sunkún wọn. So, how's it going to be? Kó lọ break Fèyíṣará out of the prison. Àbí fojú sunkún ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀. Pick one.
Ọba ló rán mi níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe kọ̀. Iná díjọ́ lórí kókó. Ọba ló rán mi. Orí mú délé, orí mú délé, àfi orí mú délé. Lórí àti fi kèrègbè rọ́mọ jẹ́.
Good evening, my aunties and uncle. I believe you're all enjoying yourself. Sister mi ti ń kọrin Fún over one hour ńsìn, ẹnì kankan ò ná wọn lówó. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sir, ẹ wá ná sister mi lówó. Tí ẹ bá ná wọn lówó, ebi máa pa mí. And mi ò ní lè san balance school mi. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sir, ẹ wá ná sister mi lówó. Wọ́n máa appreciate ẹ. Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ sir, ẹ ṣeun.
Ẹ rí kankan ni.
Mo rí. Mo dẹ̀ like bẹ́ẹ̀ ṣe ṣe sí yẹn.
Ah, ọ̀gá, Yorùbá ní ọ̀sán já ìlú dẹ̀ kọ̀ǹgọ́ọ̀lù dó lọ́wọ́ mọ́. Ẹ mọ̀ tó mọ̀ yẹn ni kẹ́yìn ti ta pátápátá kó sì máa rọ́ dàbí pòlòfo.
Kò yé mi.
Ṣẹ́rọ ọmọ yìí tó lọ yìí, abara méjì ni o. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́. Ẹ kàn rí tó kàn wá sọ́dọ̀ yìí tó ṣe yẹ ẹ̀sà tó họra bí ìgbà tí kúrú mọ̀ jàjẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, mo jòkó síbẹ̀, mo wù ẹ̀yin méjèèjì. Ọkàn ò sí pẹ̀lú yín mọ́.
Ìgbàgbọ́ babalámẹ́dà.
Ẹgbẹ́ pẹ̀ yèrèpè sòwú jàdẹ́yìn àjànàkú ò jẹun jẹ́jẹ́ tẹ́rẹ̀ méjì bá mú mi ọmọ ọgbọ́n jùgùn jùgùn pẹ̀fù ẹ̀lẹ̀.
Ìgbà wo lẹ tún di arínúróde olùmọ̀ràn ọkàn?
Ṣé kí n má tàn yín, ọmọ tí ń lọ ó mú gbó, ẹ gbóòórùn gbó lára ẹ̀, bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi mo gbóòórùn gbó fí òmùgbó.
Ẹ wà.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, Adérónkẹ́ mo béèrè. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn èèyàn ò tíì dé ni?
Àwọn èèyàn ti dé, àwọn èèyàn pàtàkì tí mo pèrè lórí ìjókòó. Ẹ wo ẹmí tí ọ̀rẹ́ mi, Adéníkẹ́ lórúkọ ẹ̀.
Aniki baby.
Jẹ́ kí n rí. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bó sọ fún mi pé o fẹ́ mark birthday ẹ ni? Kí ló dé tí mo wá dé ibà tí mo wá bá àwọn ọkùnrin méjì tójú wọn lè àfi bí wọ́n fẹ́ bù mí jẹ? What's going on?
Ah, wàhálà ẹ̀ pọ̀. Thank God mo rántí pé mo ní mo fẹ́ mark ẹ̀. Mi sọ fún pé mo fẹ́ celebrate. Mo lè choose láti pè wọ́n nìkan náà.
Aniki baby, We don't bite.
Important sí mi ni mo pè. Mo máa bọ̀ jàre.
No. How am I supposed to calm down with what you've just told me? This doesn't even make sense.
You know, Mr. Tade, I know it's a hard pill to swallow, but that's the truth. In fact, we have to run the test severally to be so sure that there is no mistake.
Fún mi.